Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ọ̀dẹ̀ òdùnbí. Ẹ̀yin ènìyàn mi, mo kí yín pé níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò mà ní di. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí mi kò ní fọ́. Èmi ni wọ́n máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ikú kò ní wá gbéṣe o lọ́lá àṣẹ Èdùà. Ẹ̀yin ènìyàn mi, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ìròyìn ní yàjóyàjó. Ìròyìn tó jẹ́ wípé ó pa ká sọ. Ìròyìn tó jẹ́ pé àwọn ènìyàn gan ti yarí now, àwọn ènìyàn ti ṣe kíni, wọ́n ti fárígá. Wọ́n ní if Tinubu cannot arrest Dúpẹ́ Onítìrí, then free Sunday Igboho. Nigeria ask Tinubu to resign. Tó ẹ̀yin ènìyàn mi, Yorùbá Nation náà ni o, no retreat, no surrender. Ẹ wò ó, yes now, nítorí tí Tinubu ò bá lè arrest Dúpẹ́ Onítìrí, then kí wá ló dé tó wá fi ń da èèyàn wa láàmú? Kí ló dé tó fi ń lé olóyè Adéyẹmọ Sunday Ìgbòho ṣá? Bàbá kẹ́ẹ̀pẹ́ o. Bàbá kẹ́ẹ̀pẹ́. Arábìnrin kan mà ló sọ̀rọ̀ o. Ló jáde ló sọ̀rọ̀. Ó sọ ohun tójú òun rí. Ó ní ojú làgbà ń yá, àgbà ò kì í yánu. Wípé Tinubu ò lè so èso rere. Wípé nígbà tí àwọn ti wà ní Tẹ́jú Oṣó lòun ti mọ irú èèyàn tí bàbá Tinubu ń jẹ́. Wípé kò sí nǹkan kan tó fẹ́ ti ibẹ̀ jáde. Ó ní nígbà táwọn ti wà ní Tẹ́jú Oṣó ni o, ní bàbá Tinubu lòun ti mọ irú ìwà wọn báyìí. Ó wá tẹ̀síwájú. Ó nígbà táwọn ti wà ní Tẹ́jú Oṣó ni bàbá Tinubu ti lé àwọn. Ó nígbà táwọn ti wà ní Tẹ́jú Oṣó ni bàbá Tinubu ti lé àwọn o. Táwọn dẹ̀ tún san owó ìsọ̀. Wọ́n ní táwọn san owó ìsọ̀ still yet, but wọn ò tún rí ìsọ̀ dúró, wọn ò rí ìsọ̀ náà gbà pẹ̀lú gbogbo owó tí wọ́n sọ. Tó túmọ̀ sí wípé owó ṣe kíni, owó ti wọ gàù. But now, àwọn ò lè jẹun, báwọn ò lè jẹun gidi mọ́. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun mọ Tẹ́jú Oṣó ni òun wà, tóun ti ń ṣe iṣẹ́ okòwò òun lọ jẹ́jẹ́jẹ́, tóun dẹ̀ ti ń live. Ó ní ṣùgbọ́n àtìgbà tí bàbá Tinubu ti lé àwọn kúrò ní Tẹ́jú Oṣó, ni àwọn ti ṣe kíni, láyé àwọn ti wá worst débi pé àti jẹun di ìṣòro. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tóun bá ń lọ ibi iṣẹ́, tóun bá lọ bí ọjà báyìí, tóun dé lálẹ́, tóun ò bá lè dáná, ṣe lòun máa ń ya Mr Biggs. But now ní ibo? Ó ní gbogbo owó tí òun dẹ̀ ń rí sìn, oúnjẹ ni àwọn fi ń jẹ o. Ó lóúnjẹ làwọn fi ń jẹ o. Arábìnrin yìí tún wá tẹ̀síwájú. Ó ní pé bàbá Tinubu wípé òun ti mọ̀ tẹ́lẹ̀ pé kò ní tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dáadáa. Ó lóun ti mọ̀ pé kò ní tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dáadáa o, wípé ó máa dà wá wọgbó ni. But èmi kọ́ ni mo sọ o, arábìnrin yìí ló sọ ọ́. Débi pé yes, now rice is 80K, ₦80,000 per bag. Ìlàrin máa wá jẹ́ èlò ₦20,000, and yet gbogbo owó tí àwọn bá rí, gbogbo owó táwọn bá rí díẹ̀, ẹ wo ẹ̀yin èèyàn mi, ó ní oúnjẹ làwọn fi ń jẹ. Ó ní now débi pé kò sí àkójọ kankan mọ́, àwọn ò rówó fi ṣe kíni, oúnjẹ òun náà kò tún ká, pé owó gan tó ń tàwọn rí kò ká. Àwọn ò rí ọmọ gbé lọ sí hospital mọ́. Níbo lọ ti fẹ́ rówó nígbà tó jẹ́ pé kò sí owó? Owó tó tún jáde gan, ó ní pé àwọn ò rí enough débi pé àwọn ò lè gbé ọmọ lọ sí ilé ìwé àti ilé ìwòsàn. Ó ní ní báyìí o, àwọn ọmọ òun wá di ẹni tó jẹ́ pé àwọn ọmọ ló ń bọ́ òun. Bàbá Tinubu, ẹ ti dàgbà o. Ó lóun wá di ẹni tó jẹ́ pé àwọn ọmọ ló ń bọ́ òun. Even àwọn ọmọ gan lọ́wọ́ yìí, wọn ò rí owó mú wálé mọ́ nígbà tó jẹ́ wípé kò sí owó. Ó ní now àwọn ọmọ gan ò rówó mú wálé mọ́. Ṣèbí tán bá rí owó lọ́ máa fi ránṣẹ́ sí òbí. Ayé ìgbà kan ni ọmọ ń ránṣẹ́ sí òbí. Láyé ìsìn, àwọn ọmọ ò rí owó ránṣẹ́ sí òbí mọ́ nígbà tó jẹ́ pé kò sí owó. Àwọn ọmọ gan ò rí owó ránṣẹ́ sí òbí mọ́ báyìí báyìí o. Bàbá Tinubu, ẹ ti dàgbà. Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín, bàbá, ẹ ti dàgbà, kò sí kankan mọ́. Bàbá, kò sí kankan mọ́. Láàárín èmi àti yẹn, má jà bóbó ara wa. Àgbà ti dé. Agídí lẹkọ̀ọ́ ń lò. Agídí, agídí òun lẹ̀ ń lò. Débi wípé ẹ̀yin gan alára gan, ẹ mọ bẹ́ ṣe ń darí ara yín mọ́. Débi pé ẹ fẹ́ mọ bẹ́ ṣe ń darí ìlú. Yes, Ẹ jọ, ṣé Fọláṣadé ló ń direct ìlú ni àbí Ṣèyí Tinubu ló ń darí ìlú? Kò sẹ́ni tó lè sọ, ṣùgbọ́n ṣe mọ̀ wípé torí pé bàbá ti dàgbà, a lot of things ló wá ń ṣẹlẹ̀ now nígbà tí wọ́n lè control ara wọn. Ṣe rí àwọn ọ̀dẹ̀ kan tí ó wà lára àwọn ìran Yorùbá tí wọ́n believe pé ẹ máa ṣe, ẹ̀yin ló kàn, ẹgbẹ́ kìíní wá. Àwọn ọ̀dẹ̀ tán rò pé bàbá Tinubu lè ṣe ni, láì mọ̀ pé there is nothing Tinubu is going to do there except to disappoint them, and now he's already disappointing them. Yes, because he's already disappointing them. Ready now, bàbá Tinubu ẹ pass bill, torí tá a bá fẹ́ sọ nígbà yẹn, pass bill of recent yìí wípé kí wọ́n lọ máa mú gbogbo àwọn agitators pátápátá, pé kó lọ máa mú àwọn tó dìde láti jà fún ẹ̀tọ́ wọn, ìyẹn láti jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Ṣe rí, I pity you, I pity ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn tẹ́ ló ń believe pé nǹkan gidi kan máa jáde nínú ìjọba Tinubu. Ẹ̀yin èèyàn tẹ́ ló ń rò pé ó sì máa da bó ṣe rí bẹ́ẹ̀ nìyẹn. Tinubu never have anything to offer Nigeria except to come and disappoint them. Yes, he never have anything to offer Nigeria, believe me. Ìjọba Tinubu yìí, kò sí nǹkan kan tó wà ń bẹ̀ mọ́. Kò sí nǹkan kan tó wà ń bẹ̀ mọ́. Ṣé ń tẹ́jẹ́ pé bàbá gan ti ń confuse báyìí? Yes, bàbá gan ti ń confuse. Wọ́n ṣàkàn fi wèrè report ẹ̀, àwọn gan ò lè sọ pé ibi báyìí ló wà. Oríṣiríṣi prophecy ló dẹ̀ ti jáde tó dẹ̀ fi ń jẹ́ kó yé wa pé if care is not taken, ìyà yìí ṣì ń lọ. Àfi k'Ọlọ́run gbà wá o. Prophecy ti jáde tó ní if care is not taken, ìyà yìí ṣì ń lọ. Ẹ jọ, ọdún wo la tó fẹ́ wá fẹ́ bọ́? Ẹ wo, ọdún wo la fẹ́ tó wá fẹ́ bọ́? Gbogbo àwọn boys yín pátápátá, gbogbo àwọn boys bàbá pátápátá ni bàbá fi sórí ipò. Gbogbo wọn lọ ní post, gbogbo wọn ni bàbá fi sórí post. Ìgbà tó jẹ́ wípé àwọn ni wọ́n wulẹ̀ ń darí bàbá. Bàbá, ẹ mọ̀ pé bàbá ò rí nǹkan kan mọ́, àwọn ni wọ́n padà ń darí bàbá. Òun ló ṣe dàbí wípé àwọn ìròyìn tó bá fún bàbá ni bàbá máa gbọ́ náà. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, ṣé ẹ rí ìdí táwa náà fi ń pariwo wípé Yorùbá Nation la fẹ́? Ṣé ẹ rí ìdí tá a fi ń sọ pé ìjà òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́? Nítorí wípé a ti wò ṣàsùn ẹ̀ wípé kò sí kankan bẹ́ẹ̀ mọ́. A ti wò pé there is nothing we wanna benefit from ìjọba Tinubu again. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, bá wo, ẹ dákun, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé, bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ follow. Ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé Yorùbá Nation, ìjà òmìnira wa ni. Ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé Yorùbá Nation náà ni o, no retreat, no surrender. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé, ẹ bá mi tẹ̀ sójú comment, let people know pé as far as this country dey concerned o, no retreat, no surrender, Yorùbá Nation ni. A máa fi àsìkò yìí lọ nítorí pé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé, la fi ń sọ pé ó dàbọ̀.